Wọ́n fojú Ọpẹ́yẹmí tó ń jà àwọn aráàlú lólè balẹ̀-ẹjọ́. Ní báyìí, àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Adó-Èkìtì nípìnlẹ̀ Èkìtì ti fojú Ọ̀gbẹ́ni Ọlátúndé Ọpẹ́yẹmí, ẹni ọdún 28, tí wọ́n fẹ̀sùn ìwà ọ̀daràn kàn balẹ̀-ẹjọ́. Ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án níwájú adájọ́ ilé-ẹjọ́ májísíréètì kan tó wà nílùú náà, onídàájọ́ Dọ́lápọ̀ Ọlọ́runlọ́gbọ́n, ni pé ṣe ni Ọpẹ́yẹmí àti ọ̀rẹ́ rẹ̀ kan táwọn ọlọ́pàá láwọn ṣì ń wá báyìí lọ́ọ́ ja ìyáálé ilé kan, abilékọ Ìyábọ̀dé Musa, lólè dúkìá rẹ̀ lọ́jọ́ 2 oṣù keje ọdún 2023 yìí. Ẹ̀sùn táwọn ọlọ́pàá tí wọ́n fojú Ọpẹ́yẹmí balẹ̀-ẹjọ́ sọ pé ó lòdì sófin ìpínlẹ̀ náà, ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀. Nínú ọ̀rọ̀ ọlọ́pàá olùpẹ̀jọ́ tó sọ nílé-ẹjọ́ náà ló ti sọ pé ìwọ Ọpẹ́yẹmí àti ọ̀rẹ́ rẹ̀ kan báyìí táwọn ọlọ́pàá ń wá lọ́ọ́ ja ìyáálé ilé kan, abilékọ Ìyábọ̀dé Musa, lólè dúkìá rẹ̀ lọ́jọ́ 2 oṣù keje ọdún yìí kó tóó di pé ọwọ́ tẹ̀ ẹ́. Lára àwọn ohun tó jí ni ẹ̀rọ tó ń mú omi tutù nínú ilé tí wọ́n ń pè ní fíríìjì àti owó tí iye rẹ̀ tó 50,000 náírà, bẹ́ẹ̀dì tí wọ́n ń sùn lé lórí tí iye owó rẹ̀ tó 40,000 náírà àti irin bẹ́ẹ̀dì tí iye owó rẹ̀ tó 20,000 náírà. Àpapọ̀ ohun tó jí jẹ́ 200,000 ó lé díẹ̀ náírà, 210,000. Ẹ̀sùn tá a fi kàn ẹ́ yìí pátá ló jẹ̀bi rẹ̀ tí ìwádìí ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ láàrin ìlú. Lójú ẹsẹ̀ tí wọ́n ti ka àwọn ẹ̀sùn ọ̀hún sí Ọpẹ́yẹmí létí lòun pàápàá ti ń sọ pé òun ò jẹ̀bi rárá. Kí wọ́n tó ka àwọn ẹ̀sùn ọ̀hún sí i lẹ́sẹ̀ ní lọ́ọ̀yà Ọláwùnmí Olówólafẹ́ tó ṣojú Ọpẹ́yẹmí nílé-ẹjọ́ ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ ilé-ẹjọ́ náà pé kó gba béèlì oníbàárà òun lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Dọ́lápọ̀ Ọlọ́runlọ́gbọ́n ní kí wọ́n gba béèlì Ọpẹ́yẹmí pẹ̀lú 50,000 náírà àti onídùúró méjì ọ̀tọ̀ọ̀tọ̀, káwọn onídùúró ọ̀hún sì ní dúkìá láàrin agbègbè níbi tí kóòtù náà wà. Bákan náà ló sún ìgbẹ́jọ́ Ọpẹ́yẹmí sọ́jọ́ 12 oṣù keje ọdún 2023 yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn.